Tẹ̀ possible. Ẹ wọ, ẹ wọ, ẹ wọ, ẹ má bàa mi perform gbogbo rubbish yìí. Mi ò gbọ́ panyá o. Ẹ wò gbàtẹ́ máa ṣe gbogbo ẹ̀ nínú ilé. Ẹ sọ fún mi pé kò sówó kankan lọ́wọ́ yín. Ẹ fún mi lówó mi.
Ẹ o, láti fún yín lówó kọ́ ni problem. As you can see, I'm a gentleman. Láti fún yín kó lówó kọ́ ni problem. Ẹ kò fún mi l'account number yín kí n ṣe transfer fún yín sínsìn.
Ẹ jẹ́ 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 jáde. Ẹ wo, mi ò kí ń gba transfer. Cash ni mo máa ń gbà. Cash ni mo máa ń gbà. Ẹ tiẹ̀ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Mo fẹ́ lọ rí ọ̀rẹ́ mi tajọ wá sí bíbáyìí. Mo fẹ́ lọ rí nsàlẹ̀. So mi ò dẹ̀ lè fẹ́ yín nìkan lẹ̀ bíbáyìí. Kẹ́ má lọ gbẹ̀yìn kò lè sálọ. Ẹ yá.
Kò sí wàhálà. Mi ò ṣọlẹ̀ náà.
Ẹ̀mí náà mọ̀ pé kì í ṣolè.
Lady, take it easy now.
Ní kí ni take it? Karo, abeg, you get POS for that place?
Ah ah, olóòótọ́ wà níbí.
O ṣe fún mi.
Ó yá, ó yá, ATM dà?
Kí ló ń ṣẹlẹ̀ níbí?
Ẹ mo ní POS.
Ẹ mú wá.
There's a mix up somewhere.
Níbo?
Kí ló ṣẹlẹ̀?
Ó dà pé ATM tí mo mú wá eléyìí kò sówó ń bẹ, ìkejì yẹn wà ń bẹ, mo gbàgbé.
Mo kú o! Mo gbé. So you no get money?
Ọkú olórí burúkú nìyí o.
Gidi gan.
Ó dà pé ẹ ti ya wèrè. Ókè, ẹ ní sùúrù. ATM tó wà nù ẹ, ẹ mú yẹn dání. Èyí tí owó wá sínú ẹ lẹ mú dání. Ẹ dẹ̀ wá gbólóṣó. Olórí burúkú nìyí, kò dẹ̀ ní dáa fún yín.
Ewo lè pè.
Ẹ ti ya wèrè. Olóṣì òṣò free.
Tó bá rí bí nuisance ṣe pé ṣe yàlà yòlò, ó wẹ̀ tẹ̀ mẹ́ta.
Ẹ mọ̀ tó máa ṣẹlẹ̀ báyìí. Ẹ máa gbé fóònù mi sílẹ̀.
No, no, no worry. Bring your phone, abeg. Bring your phone.
That's better.
Mo gbé. Mo kú. Mo kú.
Ah! This one sef no be do your lashes now. Olórí burúkú ni ẹ ti ya wèrè.
Ẹ ti ya wèrè. Ẹ mẹ́ni tó bá yín ń pò. Ẹ ti sínwín.
Ṣé lè jọ girlfriend Ṣé mọ̀ pé àjọ tálàgbà ti ṣe press up kò ní stroke rí? Ẹ̀yin ti ṣe press up lókè. Ẹ wá fẹ́ ní stroke ìsàlẹ̀. Olórí burúkú, kò dẹ̀ ní dáa fún yín. Kò ní yẹ yín. Olóṣò free ni ẹ.
You don craze.
Ṣé lè jọ girlfriend yẹ? Ok. Mo ti ṣe ń lẹ́sìn lè. Ní olórí burúkú gbogbo.
Irú tí la máa ń ní wọn ní SARS. Irú tí la máa ń lọ́lọ́pàá.
Olórí burúkú ọkọ tó ń
Afẹ́
Àǹtí ẹjọ́.
Olóṣì idiot ni ẹ.
Àǹtí ẹjọ́, má pè SARS.
Bó ṣe rí fine boy without nothing.
Yeah. Okay. Oh. Yeah, baby.
Nigga, condom tá máa lò lélẹ́yìí cause mi kì í ṣe flesh to flesh.
Condom. But unfortunately, I am not here for sex. Yes. Mo kàn fẹ́ kémi àti ẹ ká kọjọ wà all day, then all night. Nothing more.
Wà pẹ̀lú ẹ̀ báwo? Tí mo ná bad market. Tí mo láwọn customers ó yẹ kí n attend sí. So kò wá waste time mi níbí báyìí lásán ni.
Ṣorí, mo understand ẹ. Kò ń ṣe bad market. I'm definitely gonna pay you.
Are you for real?
Yes. So just name your price. Màá dẹ̀ fún ẹ.
Are you for real?
Yes.
Dé dùn mí pọ̀ sọpá ní ṣe kankan. Wọ́n náà, ṣé kò wọ́n ẹ̀jẹ̀ ni?
Ó kúkú wù mí jẹ, but I can still do that some other time.
Kí la fẹ́ máa ṣe báyìí? Ṣáko máa wá wojú ara wa lásán ni.
Yeah, a lè máa gist and probably a lè cuddle. What about that?
Okay, fine.
Ẹ pẹ̀lẹ́ o.
Yes, ma.
Ṣé wà okay?
Àwa okay, ma.
Tó bá ti fẹ́ bá mi sọ̀rọ̀, kẹ́ comport ara yín, ṣe gbọ́? Ẹ feel free, alright? So kí lorúkọ tiẹ̀?
Orúkọ tèmi ni Nikki, ṣùgbọ́n àwọn tó mọ̀ mí dáadáa máa ń pè mí ní Kikar torí mo ní kí.
Nikki Carl.
Yes.
Ó fi hàn mí dáadáa, shake it. Ọmọ dáadáa, you got it. Pretty girl, how are you?
I'm fine.
Kí lorúkọ tiẹ̀?
I'm Cynthia, but they call me Orente.
Cynthia. Ó ń sọ Yorùbá ni?
Ọmọ Igbo ni mí.
Ọmọ Igbo. Okay, kí ni selling point yẹ? Ah, ò ṣí ọmọ mi. Bíntín ni. Ó wà okay, wọ́n náà máa rí customers tiẹ̀. All right, ẹ pẹ̀lẹ́. So ẹ lọ síbẹ̀ yẹn kẹ́ lọ jókòó dè mí. I'll send for you later, eh? Ẹ lọ jó dè mí bẹ̀. Ẹ́ sorry, wọn new intakes wọ́n tí mo ṣe fẹ́ gbà wọlé ni. Tíwájú yẹn tiẹ̀ heavy dáadáa.
But sis, a sọ fún yín pé I need the newcomers now. Ṣojú tàwa ti hold ni, àwa ò tí kúrò ní market now.
Rárá, business gbọ́dọ̀ máa grow sí ni. Ṣe fẹ́ káwọn customers máa dé bí kò máa rí the same thing lójoojúmọ́? Kò ní da bẹ́ẹ̀ náà.
Wọn ò sọ pé ó sún àwọn now.
Ṣé o mọ̀ pé spices ládùn ayé? Ṣé o understand? Mo mọ nǹkan tó ń ṣe ẹ́, o ti ń jowú, ń jowú size kólé yẹn. Torí ìwọ náà size kólé, má worry. Ẹ́ máa make sure pé olúkálùkù fọwọ́ mú customers.
Ẹ ṣáà jẹ́ kó mọ̀. Ẹ jẹ́ kó mọ̀ pé wọ́n ní senior o.
Ah, mi senior, ṣé senior wà ní olóṣè? Mo ti gbọ́.
Ẹ Ọmọ́táyọ̀, mo ní gist kan tí mo fẹ́ fún ẹ. Ẹ sister, mo fẹ́ sọ fún ẹ̀yin náà, bọ̀ ẹ busy. Ẹ ń bá àwọn client yín sọ̀rọ̀ ńgbà yẹn. Ẹ ní pé kí ló ṣẹlẹ̀ o.
Yá mi something, kí ló ṣẹlẹ̀?
Olórí ibú bọ̀bọ̀ kan báyìí máa ní. Ó bá wa o, ó gbé mi. Àṣẹ everything lòun like mi, àkíní kan mọ́ dùn gbogbo ẹ̀, àdẹ̀ ṣe gbogbo kíní tá à ń sọ yìí. Ah, bọ̀bọ̀ o, mo ti fẹ́ máa lọ wá fún mi ní owó o. Ó bá ní ẹ nǹkan tó ṣẹlẹ̀ ní pé owó kan tó wà lọ́wọ́ òun lòun fi san owó hòtẹ́ẹ̀lì, pé òun tẹ̀ wọ́n pé òun ò mú cash púpọ̀ dání. Ẹ kí la máa ṣe sọ̀rọ̀ tèmi? Òun ò ní kíní kan bọ̀, òun ní ATM. Mo ní má worry, mo kàn pé Caro ni. Mo pé yẹn máa ń gbé POS yẹn tiẹ̀.
POS.
Bá ní Caro abeg wáyá mi ní POS ẹ, mo fẹ́ fi pọ̀ owó o. Bọ̀bọ̀ bá ATM jáde, ẹni pé kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀?
Kí ló wá ṣẹlẹ̀?
Àṣé bọ̀bọ̀ yìí ò ní 50 kọ́bọ̀ nínú àkáǹtì ẹ̀, ATM ẹ̀ ò pọ̀ náàdà, ó kàn decline ní tó ń ṣe not approved.
Àwọn olórí burúkú ni. Kí ló wá ṣe fún un?
Sister mi, ẹ̀ trust mi, níṣẹ́ ni mo bu wèrè láṣọ. Mo ní níbí báyìí máa gba owó mi because mi ò kàn lè wá ṣoṣo free fún wèrè kan, kò possible. Àwọn ọlọ́pàá dé bá wa ń bẹ̀ ni o.
Mo trust tèmi, mo train ẹ, ó jẹ́ training.
Bẹ́ẹ̀ ni, ọlọ́pàá ló tó settle ẹ̀.
Ó yẹ kó fi bíléèdì ya gbogbo ẹ̀kùn ẹ̀, kó yá wẹ́lẹ́wẹ́lẹ́, kó fún kó máa kó jẹ. Ibo ló ti ń ṣe bẹ́ẹ̀ yẹn? Ó ya wèrè ni. Ẹ̀hẹ́n, Mọ́táyọ̀, báwo ni runs ti tiẹ̀?
Ah, big sis, in fact, mo enjoy trip mi gan. In fact, èmi gangan gan ló yẹ kó máa pè ní good luck. Ẹ lè believe nǹkan tó ṣẹlẹ̀. Ẹ lè believe pé bọ̀bọ́ yẹn kò fọ́ ọkàn mi rárá rárá. Ìgbà tí mo fẹ́ máa kúrò lọ́dọ̀ ẹ̀ láàárọ̀ yìí, ó ka 50K fún mi.
Omi nẹ̀ àsìkò tí ẹ̀ tẹ́ni tí kò ṣe nǹkan kan.
Kò fọwọ́ kàn mí rárá.
Just like that.
Yes.
Omi ìpè kò fọwọ́ kàn ẹ́.
Kò fọwọ́ kàn mí rárá.
Ah ah ah.
Ẹ̀yin girls, ẹ̀ wọ́n máa happen now.
Ẹ wo sis, kò kí n ṣe pẹ̀mí nìkan ni mo notice o, everybody ló notice nípa girl yìí now. Kí ló ṣẹlẹ̀ gangan? Eléyìí Adéwá ní ẹ Ọmọ́táyọ̀ ló ń béèrè, ìyẹn náà Adéwá ní Ọmọ́táyọ̀ ló ń béèrè. Ẹ wo sis, ẹ ká ètè wá nǹkan ṣe sí o, ẹ ètè wá nǹkan ṣe sí kó tó bẹ́yìn yọ o.
Ẹ̀yin girls, ẹ calm down. Hmm? Ẹ ṣe sùúrù. Ṣé rí lóòótọ́, tá bá ní ká wò, kò sí nǹkan tó special lára girl yẹn náà.
Ẹ táyà o.
Kò sí nǹkan tó wà lára ẹ̀ tí ò sí lára wa. Àmọ́ kíní kan mo fẹ́ kẹ́ mọ̀ dájú o. Ọmọ yẹn lè ní luck. Ó kò lè ní good luck. Ṣó yẹ yín?
Sisto, sis, luck bíi báwo? Luck bíi báwo? Ẹ wo popsi mi, Good Luck Jonathan ló ń pè wọ́n. Èmi gan láti kékeré, lucky girl ló máa ń pè mí. Ah, ẹ wá ní good luck. Ọmọ, ah, una as dey go jàre. Luck bíi ti báwo?
Ẹ wo sis, ọmọ yẹn ń ṣoògùn ní, ẹ wò wá. Ṣé àfáàní ní, ẹ wò wá náà? Ọmọ yẹn ń ṣoògùn ní sẹ́ẹ̀.
Oògùn kí ni? Ẹ wo, ọmọ yẹn kò ń ṣoògùn nìkan ló ń ṣe o. Tá bá wà díẹ̀ dáadáa, ọmọ yẹn ti di babaláwo.
Ò ṣe.
Tá bá wá túnṣe dísàlẹ̀ kòkó ọmọ yẹn, ọmọ yẹn máa ní strine. Ah ah, kí ló dé? Ṣóun nìkan ni? Ẹ wo sista, ọmọ yẹn ń lo kádàrá wa o.
Ẹ farabalẹ̀. Gbogbo nǹkan tẹ́ sọ pátápátá ni mo gbọ́. Àmọ́ mo fẹ́ kẹ́ ṣe kíní kan fún mi o. Ẹ fún mi ní just 2 days péré kí fi ṣèwádìí. Tó bá wá jẹ́ lóòótọ́ ni pé ọmọ yẹn ń ṣe gbogbo nǹkan tẹ́ kálẹ̀. Ah! Á gbádùn mi tó. Ẹ ṣáà mọ̀ wípé èmi ni tíṣà ẹ̀. Ìyálàjà ẹ̀ ni mo jẹ́. Kò dẹ̀ sí bí ọmọdé ṣe máa mọ̀wé ju tíṣà ẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni, tó bá fi lè wà guilty of nǹkan tẹ́ sọ yìí, màá deal pẹ̀lú ẹ̀ gidi gan-an ni. Màá wá lé kúrò lára ẹ̀ náà.
Na so, na so e go be.
Àyẹn ọgàn ó better, ó better kẹ́ lè kúrò.
Lílé yẹn gbogbo ló ṣú ọ̀jù.
Ìyẹn tẹ̀ jẹ́ kọ́kàn mi balẹ̀.
Okay, wait. Let me just ask you something for the last time again. Ṣèyí fún mi. Mi ò sọ pé kó má lọ tó bá fẹ́ lọ, mi ní kó má fi mí lẹ̀ since tó ti jẹ́ pé nǹkan tó wọ̀n ẹni, but at least jẹ́ kí n mọ nǹkan tí mo ṣe náà. Jẹ́ kí n mọ nǹkan tí mo ṣe sọ́dọ̀ màá lè sọ pé sorry.
Please.
Alade, see, you see this marriage, I am done. Ṣó ti gbọ́? Nǹkan tí mò ń sọ fún ẹ látàárọ̀ ni pé mi ò ṣe mọ́. A ní mo ò ṣe mọ́, ṣé wàhálà wà ń bẹ̀ ni?
Jọ̀ọ́, torí Ọlọ́run, má ṣe ro nǹkan báyìí fún mi. You know I love you. Don't.
Don't touch me. Don't touch me. Tó bá tún fọwọ́ kàn mí, má pariwo lé ẹ kó gbogbo àwọn ará àdúgbò wọ́n máa gbélé ẹ lórí. I know you won't like that.
Ṣèyí fún mi. Ṣèyí fún mi.
Ọ̀rọ̀ kan ti wà tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ. Mo notice pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, you've not been yourself. As in, mo mọ̀ pé nǹkan ń gbé ẹ lọ́kàn bí ìgbà tó jẹ́ pé òun ronú. Èmi àti ẹ ti ń ṣọ̀rẹ́ ń sìn, ilẹ̀ ti ta sí for a very long time. Mo dẹ̀ mọ̀ ẹ́ dáadáa pé o kì í fi nǹkan kan pamọ́ fún mi. But these days you've been secretive to me. I don't know what's wrong. Mo wá rò pé àbí torí ìyàwó ẹ tó ṣẹ̀ṣẹ̀ fi ẹ́ lẹ̀, òun ló jẹ́ kó máa wà moody báyìí. Àbí challenges tó nínú àwọn relationship ẹ̀, òun ló jẹ́ kó máa ronú. Bẹ́ẹ̀ mi ò tí ì conclude torí mi ì tí ì rí ẹ. Òun ló jẹ́ kí wá báyìí báyìí. Anything that is happening to you, mo fẹ́ kó open up fún mi. Tell me.
Ọ̀rẹ́, ṣé kò tó kéèyàn rò ni? Hmm? Ṣé kò tó kéèyàn rò? Tí mo ṣe wà yín sí fine, mo mọ̀ pé kò ń ṣe ta ìlówó lọ́wọ́ àbí tá ìjẹ́ èèyàn láyé. Ṣùgbọ́n ọ̀rọ̀ obìnrin tá à ń sọ̀rọ̀ nípa yìí náà, nǹkan tó wà very very important nínú ilé ayé ọmọkùnrin ni. Obìnrin ẹlẹ́ẹ̀kejì lélẹ̀ tó máa fi mí lẹ̀ sí. Àbúrò bẹ́lẹ̀ lákọ̀ọ́kọ́ ilé ìlẹ́lẹ́kejì ni ó tún máa ti lọ bí mẹ́rin márùn-ún sí i. For how long ni mo fẹ́ ṣe gbogbo eléyìí dá? So ó ṣe pé mò ń ronú jàre, ó kọ̀ weigh me down náà ni.
Ọ̀rẹ́, tí bá lọ́rọ̀ tó sọ òye mi, irọ́ ni mo ń pa. But I want you to know something. There is a man for every woman and there is a woman for every man. Obìnrin fi ẹ́ lẹ̀ lénìí, ìyàwó ẹ̀ kọ̀ ẹ́ lẹ̀, ìyẹn ò mean pé that is the end of the world. You have to move on. Jẹ́ kí n kọ́kọ́ yí ẹ. Sórí ìjákulẹ̀ tó ní lọ́rọ̀ obìnrin, tó bá jẹ́ pé ìyàwó ẹ̀ lárábìnrin ẹ̀ kò ní fi ẹ́ lẹ̀ o, ó máa dúró tì ẹ́. Mo lè rántí ọ̀rọ̀ àwọn àgbà tó sọ pé láàárín ọdún kan, ó lè pàdé obìnrin 10 tó jẹ́ pé ó ò lè rí kan mú ṣaya ń bẹ̀. Àmọ́ láàárín oṣù kan, ó lè pàdé obìnrin méjì tó jẹ́ pé ó lè fi ṣaya. Ọ̀rẹ́ mi, mi ò fẹ́ kó ronú kankan o, nítorí pé ìrọ̀rùn igi tiẹ̀, òun ni ìrọ̀rùn ẹyẹ tèmi náà.
Ọ̀rẹ́, so nǹkan tó ń try láti sọ ni pé àti tó fi mí lẹ̀ last àtàwọn tó ti ń fi mí lẹ̀ látẹ̀yìnwá, kò tí ì sí ìyàwó mi nù.
Exactly.
Jẹ́jọ́ wa ní ìyàwó mi fẹ́ dé o, nítorí pé kò ń ṣe pé mò ń kéré sí o. Ojoojúmọ́ bọ́jọ́ ṣe ń gorí ọjọ́ lèèyàn ń dàgbà sí i. Time is going. Kò yẹ kó lè yẹ, ò lè understand jàre. Má worry, èmi ti jẹ́ ká kúrò lórí yẹn. Kí ló fẹ́ mu jàre? Jẹ́ kí n ṣe lálejò.
No, sórí ìrọ̀rùn igi tiẹ̀, òun ni ìrọ̀rùn ẹyẹ tèmi.
Ìwọ má worry, Ọlọ́run á ṣe gbogbo ẹ̀ ní rọrùn fún wa. Jẹ́ kí n wo nǹkan tó lè mú nílé ọ̀rẹ́ wo. I don't want to talk about it again.
O ò ní gbọ́ nǹkan tí mò ń sọ náà.
Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀mí jàre mọ́. Mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀mí.
Èwo ni gbogbo pálapàla ìgàn? Kí ló ń ṣẹlẹ̀ gangan tó rọ̀rọ̀ yín ò fẹ́ wá yé mi? Kí ló ṣẹlẹ̀ tó fi di pé mo ní láti máa lé yín mú káàkiri kẹ́ wá san rẹ́ǹtì yín?
Ẹ wo big sis, ẹ máa ní sùúrù ni o, ẹ máa ní sùúrù. Mo broke, kò sówó kankan lọ́wọ́ mi.
Ó ṣe máa ní kò sówó kankan lọ́wọ́ ẹ̀?
Kò sówó lọ́wọ́ mi.
Ṣé bí mo jókòó sí bí mo wà tó máa ń jáde tó lọ fún pàrọ̀ oṣù free ló ń ṣe ni ẹ́? Ọ̀ ok o, Becky, kí ló dé tó ṣe tí san rent ẹ̀?
Sister, no bar for my hand, no kishi, I broke.
O ò lè broke. Bó tiẹ̀ broke kò kàn mí. Ah, ah, ṣé ibà ìjọ charity home lójú ẹ ni? Àbọ̀mọ̀ kò máa san rent ẹ ni. Ẹ́ how are we time? We look at the way you're talking to me, ò ń bá mi sọ̀rọ̀ with attitude. Ṣé wàá alright ṣá?
Mo ò fún yín latitude. Ẹ ṣáà mọ nǹkan tó ń ṣẹlẹ̀ láàrẹ̀ náà.
Kí ló ń ṣẹlẹ̀ lára ẹ̀ náà?
Ọmọ́táyọ̀ ni.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ wo, Ọmọ́táyọ̀ ti wá gbogbo ògùn everybody tán. Eléyìí máa dé, Ọmọ́táyọ̀ lọ máa mú, Ọmọ́táyọ̀ lọ máa mú. Kò yẹ ká àtọ̀ wá pa, kò yẹ ká rówó, kò yẹ ká rẹ́ anything.
Ẹ wo sísẹ, má bínú, a lè rówó lè sàn.
Ẹ̀yin ò lè rówó lè san. Á better kẹ́ kó sì kẹ́ kó rí burúkú kúrò ní hòtẹ́ẹ̀lì. Ewu ń gbogbo pálapàla gan. Ah ah, ṣé ẹ mọ̀ wípé ojú mi làwọn olóòtẹ́ yìí tì tí wọ́n fi lé yín jáde kúrò ní yàrá látọjọ́ ọjọ́ yìí? Ẹ́ ṣé wọ́n ń bèèyàn kó wá ṣiṣẹ́ aṣẹ́wó ni? Kí lẹ fẹ́ kí n sọ fún ẹni tó ní hòtẹ́ẹ̀lì? Ah ah, tabadẹ máa wí táìmì ẹni wọ́n gbogbo ògo yín, wọ́n gbogbo ògo yín, ewu ló gbogbo wèrè gan, ògo òfowó lẹ́ni gan. Ibo lẹ́yìn gan kọ̀gọ̀ yín sí? Ṣẹ́ṣá síta ni ààrẹ fi kọ́ áńgà tó fi rí kó. Wo ẹ ẹ wo, abẹ́tà kẹtètè lé ògo yín mú níbi tó bá wà, torí wípé tó bá di ìrọ̀lẹ́ ọ̀la tí ẹ bá fi lè sanwó yàrá yín, máa fi ọlọ́pàá, máa fi kó gbogbo gágárà yín, máa fi kó dànù síta. Ẹ̀yin rádaràda aṣẹ́wó lásán lásán yìí.
Tó tí wàá tó yẹn ni.
Ṣó ti tó bẹ́ẹ̀ yẹn ni?
Ó tún sọ̀rọ̀. Are you not done talking? Orí yín burú játijàti. Àwọn ògòògò, àwọn ògoless people. Ọmọ́táyọ̀, ó ṣàmọ̀ wípé èmi ni mo já ẹ sí gbogbo level tí à ń tọ́ yìí.
Bẹ́ẹ̀ni.
Gbogbo nǹkan tó lè kó mọ́ ń ṣe pátápátá ni mo fi hàn ẹ́.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ẹ̀dẹ̀ ló mọ̀ ẹ́. So ó wá ní kinní kan tí mo fẹ́ kó o ṣe fún mi. In fact, ó ní nǹkan kan tí mo fẹ́ tọrọ lọ́wọ́ ẹ̀. Inú mi á dẹ̀ dùn tó bá lè sọ fún mi.
Okay.
Hmm? Mi ṣáà lè gba nǹkan tí lọ́wọ́ ẹ̀.
Of course, big sis. Of course, big sis.
Torí tó bá jẹ́ èmi náà, máa ṣe fún ẹ.
Bẹ́ẹ̀ni.
Sórí ọ̀nà tó ń gbà tó fi jẹ́ wípé ìwọ nìkan ló mọ̀ ṣe láàárín wa, mo fẹ́ kó já èmi náà sí. Ọgbọ́n tó dá sí, ibi tó lọ, everything tó lò pátápátá, mo fẹ́ kó sọ fún mi. Fọ̀nà yẹn hàn mí, mo fẹ́ mọ̀.
Big sis, mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ pé mi ò ní ọ̀nà àlùmọ̀kọ́rọ́ yìí kankan àfi Ọlọ́run nìkan. Yes.
Ọmọ́táyọ̀.
James, wo ṣe gan, mo really appreciate. Kúkú ṣe pé inú èmi náà ń dùn tí mo ṣe ń jókòó sílé nígbà tí mo mọ̀ pé àwọn mates mi wà school tó ń receive lectures. But economy Nigeria ń sìn yìí, education has become extremely expensive. Mo dẹ̀ mọ condition wa. Owó ní tòun ò bá sílé, kí nǹkan má ṣe gbèrò kankan lẹ́yìn òun.
Òótọ́ ló sọ.
When there is no money, there is nothing I can do. But with time, I know things will change.
Ọ̀rọ̀ ló sọ yẹn o. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé everywhere níná. Nǹkan tí mo kàn mọ̀ ni pé láìpẹ́ things might better ní Nàìjíríà tá a wà.
Àmín, àmín. Ó ṣé gan, mo really appreciate. Thank you so much.
Ìgbà tá a rí ẹ́ school ní day one, day two, ah, mo kàn mọ̀ pé ah, ó yẹ kí n wá wú ẹ̀, ó ti ń lọ bí ọ̀sẹ̀ kan. Mo fi wá wú ẹ̀ nìyẹn.
Fact, ó ti sú mi, as in, ó ti sú mi, I'm so bored. Mo kàn máa wà nílé.
Things might change, things might change, má worry, ṣùgbọ́n.
Ó ṣé, mo really appreciate.
Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Thank you so much.
Take care. Yeah.
Bá mi kí everybody o.
Bye. Okay.
Sọ fún mi pé màá pè é.
Okay.
Àbójú mi. Àǹtí mi! Àǹtí mi!
Báwo ni? Ṣé wàá okay?
I'm fine, look at you. Àǹtí mi.
Tó sì báwo ni?
I'm fine.
Ṣé wàá okay? Àwùjọ ẹ̀ ti ń tógun o, big girl ti dé o.
Ẹ̀yin náà tún tóbi. Èso fún wa pé ń bọ̀.
Mo kàn fẹ́ fún yín ní surprise visit ni.
Mommy will be so shocked. Come in. Mommy! Mommy! My sister is here. Àǹtí mi.
Báwo ni tó sì? Ṣé wàá okay?
I'm fine. You look
Mummy, ẹ bá sọ wá.
Báwo ni ọkọ mi?
Ṣé wàá okay ma? Ọjọ́ mẹ́ta.
Ó dẹ̀ di tíratíra, kí ló dé? Ìgbà tí mo ti ń gbóhùn àbúrò ẹ̀ tó ti jẹ fatafata tó kí ló ṣẹlẹ̀?
Iṣẹ́ mi lè fún mi láyé mọ́ mi.
Ó má dẹ̀ ga o.
Ẹ jókòó. Mommy, ẹ̀rí bá tí mi ṣe fine.
Báwo ni? Wà okay.
She's looking so big.
Yà gbọ́ràn òde chatterbox. Kí ló dé? Ah ah, ó ti pẹ́ jù tó wá yọjú sí wa.
Mummy, ẹ ṣáà má bínú sí mi. Mi tún nípa wá yọjú sí yín next time. Iṣẹ́ mi ni ò fún mi láyè.
Mò ń bọ̀ wá Ọlọ́run lọ̀rọ̀ títí yín kó bóyá ló máa yá lógún ọdún. Last time bóyá sọ fún mi pé máa wá náà kọ́ nìyẹn tó wà.
Mommy, I promise I'm giving you my word.
Ah, Auntie mi, she's looking so radiant.
Oh, thanks, sis.
Chatterbox. Pẹ̀lẹ́ jàre ọmọọlá, ètò wa wà yìí sìn wàá lò tọ́sẹ̀ kan pẹ̀lú wa o.
Ah, mommy, mi lè lò tó sẹ́kùn. Mo kàn fẹ́ fara nù yín léni tó bá ti dàárọ̀ ọ̀la mo máa jí lọ.
Ṣé wàá fara nù wá nìyẹn?
Mommy, that's enough. Auntie mi, mo ní loads of gist fún yín. Mommy has done lot of things.
She has been giving me body eating.
Ọmọ́táyọ̀ Àṣàkẹ́ ọkọ mi.
Mommy.
Ó ṣe owó tó fún mi o. Owó yẹn gan bọ́ sí gẹ́ngẹ́ tó. Àbúrò ẹ̀ á lè resume school. Ó ṣe ọkọ mi.
Kò tọ́pẹ́ mà.
Wo iná ò ní tán owó ẹ̀.
Àmín mà.
Ó máa máa náwó kún owó ni.
Àmín.
Iṣẹ́ ó máa máa lọ déédéé ni.
Àmín mà.
Àmọ́ olówó orí mi, má wàá gbàgbé ọmọ ẹni tí wọ́n ń ṣe o. Má bá wọn kẹ́gbẹ́kẹ́gbẹ́ o. Ṣàánú mi o. Jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ṣo mọ̀ pé àtìgbà tí bàbá yín ti kú, èmi náà ni mo ti ń rìn yín látọjọ́ yìí. Má dojú tì mí o. Ṣo ti gbọ́?
Ti gbọ́ mà.
Always remember to pray. Ṣo ti gbọ́?
Yes, ma.
Ẹ wo mọ́ sí, àǹtí mi, see, I really appreciate you. Ṣé tẹ̀ rí ọ̀rọ̀ owó school mi tẹ́ ọkọ̀ bá mi mú kúrò bẹ́ẹ̀ yìí náà? Ah, ẹ mọ bó ṣe dùn mọ́ mi inú tó. God will bless you for us. You will not lack. Thank you so much, ma.
You're welcome, àbúrò. Yàládùúrà. Mummy, ẹ jẹ́ kí n tètè máa lọ. Mo tún ní pẹ́ wá wò yín mọ́.
Promise.
Yes, Mom, I
Promise.
Mother and daughter, you have to hug me too.
Òde. Ah! Ah! Tí mo ṣe lè ṣe ni.
Sorry. Mama, I'm coming.
Ọmọ́táyọ̀ ṣá, ó jẹ́ máa ló ń tiẹ̀.
Hey. If na Omotayo you dey wait for, omo, you go stay here o, because she don go do parole.
Ó tẹ́ mi lọ́rùn, máa dúró de Ọmọ́táyọ̀ yìí náà ni. Ah.
Ìbílẹ̀ lélẹ̀ ìṣá. Ó ga o. Ẹ̀yin èèyàn, kí ló tó ń pẹ́ kàn máa ń lójú ẹ̀ kí fi ń ríran? Jọ sọ fún mi náà, kí ló wà lára Ọmọ́táyọ̀ tí kò sí lára èmi? Wo mi látòkè délẹ̀, kí lọ Ọmọ́táyọ̀ ní sí mi ò ní?
Babe, ah, má stress ara ẹ, máa dúró de Ọmọ́táyọ̀. Ah, má worry tiẹ̀. Come on.
Ẹ wo, jẹ́ kọ́kàn ẹ balẹ̀, fọkàn balẹ̀ tó bá ti rí mi o. Gbogbo àwọn ọmọ tó ń wo yẹn, ọbẹ̀ ẹja ni wọ́n, wọ́n pẹ́ jiná. Under mi jẹ́ ní gbogbo wọn wà. Kò dẹ̀ sí èyí tó jáde nínú wọn tí mo gbowó mi lórí ẹ̀. Wọ́n kọ̀ wé tí wọ́n láì kó mọ kó jẹ́ ká mọ nǹkan tá à ń sọ. Ó ti yẹ.
Kò sí problem.
All right, wàá ṣe.
Ìyẹn kéré.
Wàá ṣe. Àwọn ọmọ ló kúnlẹ̀ yìí.
Ẹ̀gbọ́n.
Àwọn ọmọ ló kúnlẹ̀ yìí. So mú ètò bá fẹ́.
Kò sínú wọn.
Gentle guy, I can see you looking good.
Thank you.
Mo dẹ̀ mọ̀ pé o máa like ọmọ dúdú torí ìwọ náà dúdú. Ó sì wá wà lucky pé èní ni bonanza day mi. Màá fún ẹ ní, màá fún ẹ jẹ, màá dẹ̀ reduce owó ẹ.
Ah ah, ó funny. So ṣé torí pé ó ti dúdú sọ ti bí pé wọ́n ló máa mú? Wo bọ̀bọ̀, lẹ́pa lèmi, mo ti mọ̀ pé lẹ́pa ló máa like. Máa ṣeré fún ẹ, máa gbé ẹ sáyé. Wo jẹ́ ká máa lọ, má yẹ ká waste time.
Kò sí níbí báyìí.
Alright, ó ti yé mi. Wo iṣẹ́ tó ń wo yìí. Iṣẹ́ federal government ni. Ẹ̀ẹ̀kan lọ́dún ló máa ń jáde. Màá fún ẹ lọ́mọ ilé, wọn kan tó máa ṣe wà kọ́ fowó síṣẹ́ ẹ̀ nítorí pé ó gbéra gan.
O ti ń sọ̀rọ̀ jù sẹ́. Kò sí lára wọn. Kò sí lára wọn sẹ́.
Àwọn ọmọ jẹ́ ọmọ ó jèrè, má jẹ́ ọmọ ó kórè oko délé leléyìí. Àbí ok, àwọn ọmọ mi ṣì kù, ṣé kí n kó wọn wọlé sí? Àwọn ọmọ inú ayé leléyìí. Àwọn ọmọ má jẹ́ káyé bàjẹ́ rèé, àwọn ọmọ tó ń tọ́jú ayé gangan leléyìí mo fẹ́ kó fún ẹ. Because mi ò mọ ẹni tó ń sọ gangan nu wọn.
Ọmọ́táyọ̀.
Ọ̀ọ̀ ọ̀ọ̀, again, ìwọ tó jókòó iná Ọmọ́táyọ̀, ìwọ náà Ọmọ́táyọ̀. Oh no, this is total rubbish.
Ah ah, ṣé ti rí?
Táyọ̀ ṣó lórí méjì.
Kí ló àwọn ọmọ yóò bá nà ó.
Bàbá rubbish ayé.
Kí ló ṣe àwọn girls?
Ìwọ náà ti dọwọ́ rú náà ọmọ tá.
Ẹ wo, ó yẹ kárí Cardozo o, torí ọ̀rọ̀ yóò fẹ́ yé mi mọ́ rárá.
Èmi ò feel pé yẹ ká rí Cardozo. Nǹkan tèmi kàn feel ni wípé bóyá kí everybody ká túnra mú, ká package ara wa, because I don't think, I don't know.
What are you saying? Ká tún kí ni package? A ní láti rí Cardozo because òun ló fún lady in upper hand. A ní láti rí.
Come on, ẹ wo, èmi ò ṣáà rí ròṣà anyway.
Èmi ríro.
Ah ah, báwo ni? Hello. Àwọn guy kan wà bẹ́ẹ̀ yẹn tó ń dúró díẹ̀ látàárọ̀.
Ọ̀ọ̀, guy àbí àwọn guys? Àwọn guys kan dúró dè ń bẹ̀ yẹn.
Okay, àwọn méjèèjì ti pè mí lórí fóònù.
Oh really?
Hey.
So na so e go dey be.
Ó ga o.
Ah, mi ò lè take ẹ̀ mọ́ o. Ah.
What's up? I dey come.
Okay.
Guy, what's up?
Ẹlẹ́mi, ọkàn dá mi dọ́là tẹ̀kan yẹn.
Mo sáré lọ síbì kan ni. How far, kí ló wà nílẹ̀?
Wàásù wà nílẹ̀ báyìí.
Wàásù.
Ó ń gbóná.
I dey come. Guy, how far, kí ló wà nílẹ̀?
70.
70.
100.
100? Mo dey go. I go see you later.
Ṣé fún ẹ ní sùúrù kò sọ̀rọ̀? Kí má parọ́, mo gbádùn ẹ̀ gidi gan. As in, ó gbéra gidi gan. As in, ó enjoy ẹ̀ gidi gan. Ṣé gbogbo àwọn levels tó gbé mi lọ lórí bed, mi ò ever believe kò lè gbé mi débẹ̀. Honestly, èyí ló wá jẹ́ kí n conclude pé ọ̀gá tó kọ́ ẹ iṣẹ́, ó mọṣẹ́ jùlọ.
Really? O ní choice. O ní láti gbádùn ẹ̀ ni. Tó rọ́ká wà ń ṣe àtẹ̀mọ́ṣẹ́ ni. Mind you, mo ń ṣiṣẹ́ fún owó tó san ni. Àti pé iṣẹ́ tó fi ká wa ni pé tó bá ṣe sanwó sí, bẹ́ẹ̀ ni ká ṣe ṣeré sí. Yes.
Ṣòrí, mi ò dispute yẹn. But all the same, mo ṣe ń hammer lórí same point mi. Mi ò fẹ́ mọ bí tó ti kọ́ṣẹ́ o. Mi ò fẹ́ dì mọ́ ẹni tó kọ́ ẹ iṣẹ́. Àmọ́ mo mọṣẹ́ jọ̀gá ẹ lọ.
Really?
Yes.
Baby.
Ṣé wàá rí títí owó tó sọ yẹn? Ìyẹn ló kéré jù ní orí Ọlọ́run. Ṣòrí, any amount tó bá ti fẹ́, just name your price, màá dẹ̀ san fún ẹ. Tèmi kàn ní pé anywhere tó bá wà, mi ò fẹ́ mọ whoever tó lè wà pẹ̀lú. Tí n bá ti pè ẹ́, kó wá dá mi lóhùn. Mo kàn notice pé anytime tí bá ti wà pẹ̀lú ẹ, mo máa always wà comfortable. Èyí ló wá jẹ́ kí n conclude pé ó dà pé style mi àti ẹ fẹ́ bá ara mu.
Thanks so much.
Don't mention.
Jẹ́ ká sáré ṣe kàn sí.
Ah, kò sí wàhálà. Ó ń gbá lára tèmi náà.
Fẹ́mi, Mo ti fẹ́ máa lọ.
Oh, èmi náà ti set actually, but ọ̀rẹ́ mi tí mò ń dúró dè bá ní kí n gbé ẹ dọ́nà. So, but don't worry.
Okay.
Gba ilé. Kò fi kún èyí tí mo fún ẹ lánàá.
Again? Ṣé ó tó wá sí fún mi yóò ti wá pọ̀ jù báyìí?
Come on, baby, nothing is too much for you.
Thank you.
As a matter of fact, màá fẹ́ kó bá mi send account number ẹ nísìn. Mo kàn lè jí lọ́jọ́ kankan ní okay, mo feel láti fún baby mi nǹkan. I will just forward it to you.
Thank you so much. You're a darling.
Don't mention.
Jẹ́ kí sáré forward ẹ̀ kí n tó gbàgbé.
Okay.
Tí máa rówó mo máa ń rẹ́rìn-ín, ẹ̀rín mi máa ń yàtọ̀. Ọmọ Táyọ̀.
Big sis mi.
Wọ́n ní ọmọ tó bá kówó wálé nìyẹn ẹ̀ máa ń yìn. Ìwọ náà dẹ̀ mọ̀ wípé gbogbo ìgbà ni máa ń yìn. Torí gbogbo ìgbà ló máa ń kówó wálé. Ó yàtọ̀ sáwọn kan. Àmọ́ kinní kan ní òye mi o. Ṣé bó ti sanwó wíìkì? Then 20,000 lélẹ̀, ṣé o fẹ́ san advance lówó next week ni?
Big sis, owó recharge card ni. Ṣé mo mi mọ̀ mo ṣe fẹ́ máa fún yín lówó anyhow.
Ọmọ́táyọ̀, owó recharge card 20,000 fún mi.
Yes, big sis. Yes, big sis.
O ṣé, my darling.
You're welcome, big sis.
O ṣé, mo dúpẹ́. Ó lè máa wò pé bóyá ₦20,000 kéré fún big sis o. Lóòótọ́ kì í ṣe pé bóyá ó pọnà títí, but I appreciate it. Eh? Torí wípé ó fi hàn pé tó bá ní wàá ṣe jù báyìí lọ. Ọmọ ológo, you're a lucky girl. Eh? Káre, ọmọ ológo, lucky girl.
You're welcome, big sis.
Ah, Peter, ṣó ṣọ́ọ̀pù hòtẹ́ẹ̀lì lè máa wà òkè fún wa láti sùn ṣá? Ṣé room wọn dá ń bì?
Aládé, sórí hòtẹ́ẹ̀lì yìí tí mo gbé ẹ wá yìí. Sórí nígbà tí mo travel the last time yẹn tí mo wá sínú ìlú yìí, hòtẹ́ẹ̀lì yìí ni mo dé sí. Má jẹ́ kí n parọ́ tán ẹ̀, mo enjoy ara mi gidi gan. Sórí service wọn bí báyìí, ó fast. Secondly, rooms wọn wà very very conducive. Àti pé hospitality wọn, ó lè compare pẹ̀lú bí ta ti ń bọ̀ o. Sórí tá a bá wá sí bíbá yìí bá ṣe dé yìí, mo wà very sure pé a máa gbádùn ara wa títí a máa fi kúrò níbí báyìí ni.
Ìwọ náà ṣàrí hours tá ti fi drive, so kò ní make sense kí nǹkan lọ sùn hotel kan tó máa di nǹkan tó ń paná lóru or something. Nǹkan tí mo ṣe ń béèrè dáadáa nìyẹn.
Kò lè rí bẹ́ẹ̀ ń bí, mo lè fọwọ́ sọ̀yà fún wọn. Iná wọn 24 hours ni. Àti wípé èmi tí mo ní ká wá síbí báyìí, èmi ló yé o. Sórí tá a bá ṣe ń dẹ́sẹ̀ bọ́lẹ̀ nu mọ́tò báyìí, wá ti rí ìdí tí mo ṣe ní ká wá síbí báyìí.
Really?
Yes.
Mi lè wait ń gbà yẹn.
Èmi tí mò ń sọ nǹkan, mo mọ̀ nǹkan tí mò ń sọ náà. Má bọ̀ jàre. Wọ́n jókòó tiẹ̀. Níbo ló fẹ́ jókòó síbẹ̀?
Ah, jẹ́ kí n jókòó báyìí. Ẹ̀ẹ́.
Kí ni mo sọ fún ẹ?
Ibi yìí ò bad náà for real.
Mo ní ibi báyìí, a máa gbádùn ẹ gidi gan.
Kò bad rárá tó.
Wàá gbádùn ara ẹ o. Hello, waiter. Hello. Orí nǹkan tí mo sọ fún ẹ pa service wọn. Ọ̀rẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀ lọ́mọ ti dé.
Ẹ ká sọ.
Ah, sure, all right.
Mẹ́ta.
Kí lẹ ní?
Ẹ kò sí nǹkan tá à ní nǹkan tó bá fẹ́ ní kẹsàn.
Ṣùgbọ́n nǹkan tó sọ.
Really?
So anything tá a bá fẹ́ lẹ ní.
Mẹ́ta.
Ah, so far tó yẹ pé bí la ṣe máa sùn mí, ìbá ní kákọ̀ fi ẹni kí n bẹ̀rẹ̀ kó yẹ.
Mi ò ní ìdá ti béèrè bóyá ẹ ní anything lọ kó méjì wá.
Okay, sir.
Èyí tó tutù dáadáa ni o.
Okay.
Ah, ibi yìí ò bad lóòótọ́, at least ẹ̀kan lápè wọn tọ́lẹ̀ dá wa lọ.
Ìgbà tó ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, kí ni mo sọ fún ẹ?
Èmi ni.
Ah ah, ibi. Mo mọ̀ nǹkan tí mò ń sọ.
Bàbá mi, ṣe wà pa everything wà okay.
Ah, yeah, brother.
Alpha brother mi.
Ẹ kú afẹ́rẹ́ yìí.
Ẹ lágbára jàre.
Rẹ pé ẹsẹ̀ débi ó dà mo ti rá ojú yìí bíbá tẹ́lẹ̀tẹ́lẹ̀ rẹ̀ àbẹ́rẹ́ tí wàá bí rí.
Ah, no, kò lè jẹ́ mi. First time tí mi ṣe máa wá síbí ni. Ó possible bóyá ọ̀rẹ́ mi lẹ́rìí.
Actually, èmi ti wá síbi rí lẹ́ẹ̀kan.
Ẹ sọ̀rọ̀ pé bẹ́ẹ̀ ṣe wọlé yẹn. Ojú yẹn look familiar. Mo kàn ní wá polówó fún yín ni o. Àwọn ọmọ ẹja àbùbù tán yẹn.
Ẹ ṣe ń ṣe fàájì káwọn náà máa fọwọ́ ra yín láyà bí báyìí ni nǹkan ti ń ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni àbáyé ṣe ń bí nìyẹn.
Ẹ ó yá aṣọ láàrin ajé ló mú ni pẹ́kọ̀rọ̀ lọ́kọ̀ wọn wá járe.
Kí n máa mú sí wọn ní ẹni mo ṣètò bó ṣe wà nìyẹn o. Kí n kó wọn wọlé.
Lọ́wọ́ kan.
Ẹ máa rọ́wọ́ mi. Just one minute, one minute.
Ọ̀rọ̀ tó máa sọ ó mà ti ń fẹ́ ṣe kẹ́.
Ṣọ̀rí nǹkan tí mo sọ fún ẹ gbà bíbá ẹ. Ó wà nílẹ̀ gidi gan ni o.
Ó mì pé a lè dá sùn bí táwa yìí ni.
I no like am.
I no like am, I beg. Wetin you no like? Ah, no dey tell me say you no like am o. Kí ni gbogbo yẹn? Wo Cardozo, ṣó mọ nǹkan? Mo níbi tí mò ń lọ, as in mo ní appointment níta. Tó bá ti jẹ́ pé bad market tó fẹ́ lọ gbé wá bá wa, jẹ́ kí n rọra padà.
Babe, chill now. Ṣé àwọn pé Cardozo lè fún wa ló fi mi trust ẹ now.
Why you dey talk like that?
I know, I no wan hear that kind thing.
Èmi bẹ́ẹ̀ mi ṣe wà yìí, èmi trust Cardoso, kò lè fún wa lófo.
Àwọn guys yẹn wọ́n gbowó dání bí mo ṣe rí wọn yẹn. Let's go.
Wọ́n fojú ẹ̀rọ owó.
Sọ fún ẹ náà, mi ò lè fún ẹ lófo.
Bàbá mi, ó ká àwọn ọmọ yẹn dé. Mo sọ fún yín náà, ó yá kẹfẹ́ ọmọ 11 years old tó sì mọ ọmú lẹ́nu mọ́ mi ẹ̀ máa ń já wọn gbà. Àwọn tẹ̀wọ̀n yẹn Làdígà ló ń gbà ọmọ ìwọ̀n Champions League, ẹ lè play game ẹ o, ẹ máa like ẹ.
Báwo lẹ ìfẹ́ sí? Mẹ́ta àbí méjì, èmi wà nílé, kò sí tí mo lè ṣe nu gbogbo ẹ̀.
Èmi ò tiẹ̀ like joint album, but bẹ́ẹ̀ bá yẹ fẹ́ sí ṣá, màá gbà bẹ́ẹ̀ torí owó ní kókó.
Really?
Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ sí tí kò rọ èmi lọ́rùn.
Ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi. Ah, ní sùúrù, ṣé bẹ́ẹ̀ mi làlejò ń bí? Kí ló ṣe wọ́n?
Ẹ má bínú, ọjà wà nìyẹn. Ìgbà every time kọ́ lọ́jà máa ń wà. Àwọn òrítà nìyẹn.
Sọ kò lè bínú.
Kò bínú rárá, bínú kẹ̀.
Ok, because tí mo ṣe ń wò ó dàbí pé ẹni tí mi máa fẹ́ mú nìyí o. Ṣáwọn náà tún ti bínú ni? Àwọn náà tún ti bínú ni.
Ẹ wá, ẹ wá.
Mo ní kẹ́ má wọrí ara yín, ọjà àwọn òòtà ni ọmọ tó jà ń tà wàràwàrà ni. Champions League ló ń wà.
Ó tiẹ̀ nígbà tí sọ̀rọ̀ tí paracetamol ò bá ta, ìyẹn ò ní kálábùkù má ta. Ẹ àwọn méjèèjì tó dẹ̀ bínú lọ, kò yẹ kó bínú lọ. Torí ọ̀rẹ́ mi sọ pé òun mi lè. Ṣé àwo bàbá wọn máa wá sùn lébi? Èmi ò ṣáà lè sùn lébi náà.
Màá like láti yàtọ̀ sí pé kájọ wà, màá tún gba nọ́mbà ẹ̀, màá fẹ́ mọ̀ ẹ́ dáadáa.
Mo kí ẹ kú oríire bàbá, tó bá lè jẹ́ ẹ pè mí.
Okay.
God bless you, bàbá.
God bless you too.
Bàbá.
God bless you. Hello. What's the name?
My name is Omotayo.
Ọmọ́táyọ̀, yàtọ̀ sí pé àjọ máa wà ní alẹ́ yìí, ó máa tún wù mí kí mi àti ẹ̀ múra dáadáa jù báyìí lọ. Yes.
Hello, Alade.
Yeah, báwo ni?
Mo wà okay.
Mo ti pe nọ́mbà ẹ tẹ́lẹ̀ látàárọ̀, o ò gbé, ṣé kò sí?
Ah, mo sáré charge fún mi níbí kan ni.
Ok, mo ń wò pé ká ríra ni, báwo ló ṣe máa jẹ́?
Okay, but báwo ló ṣe fẹ́ ká ríra?
Ọwọ́ ẹ ló wà, mo kàn fẹ́ mọ̀gbà tó free ní, ṣó free lọ́la àbí lọ́tùnla? A kàn ní láti sọ̀rọ̀ tó wà very important.
Ẹ mo free lọ́la.
Alright, no problem then. Màá pè ẹ́, màá lè forward the address sí alẹ́ ìwé kan.
Okay.
Alright, go take care ẹ ṣùgbọ́n.
Alright, you too.
Ọmọ́táyọ̀.
Yes, sir.
Aṣóòótọ́ lòwe àwọn Yorùbá tí wọ́n ní ọjọ́ kì í pẹ́ kó má dé àfàìmọ́ká. Ọjọ́ náà rí bí àná tí mo dẹnu fẹ́ kọ́ ẹ. Ọmọ́táyọ̀, ó máa fi mí ṣakọ díẹ̀ o. Àṣé iná ilé òun lẹ́ranko ẹ máa padà yá lásán. Ìwọ náà wà lélẹ̀ nínú ààfin mi, Àlàdé Ọmọjayọlá.
Àbí o, kọ́lọ́run jẹ́ ká bára wa kalẹ̀.
Ọlọ́run máa tiẹ̀ jẹ́ ká bára wa kalẹ̀ nítorí pé Ọlọ́run ọba tèmi tí mò ń sìn kò kí ń ṣèkà. Ọlọ́run tó ti ní kémi àti ẹ̀ mọ́ra, ó ti mọ̀ pé ó di dandan ká bára wa kalẹ̀. Àdúrà yẹn kan ṣo tá máa gbà ni pé ká bára wa kalẹ̀ nínú àlàáfíà, nínú owó, nínú ayọ̀ àti ìdùnnú.
Àmín.
Tí wọ́n bá ṣáà ti fi ọwọ́ síbi tọ́wọ́ ń gbé, níwọ̀n bàgbà tí ajá ẹ̀ bá ti para sídìí ibi ẹ̀.
Kí ni mo tún wá tọ́lọ́run ṣe fún mi pẹ̀lú ilé ọlá tí mo wà yìí? Àpadà síbú, kọ́lọ́run má jẹ́ kí n sọ̀rọ̀.
Ò ní rí lágbára Ọlọ́run ọba. Ṣé wàá rí inú ọba àgbà tó ti ń fẹ́ èmi Àlàdé Ọmọjayọlá? Máa jẹ́ kó mọ̀ pé èrò ọ̀nà tó ń lọ lọ́nà Èrò tó ń rìn lọ́tùn àbí tí wọ́n ń rìn lósì bọ̀, ṣùgbọ́n tó jẹ́ pé àárín ọ̀nà ni wọ́n ti ń rìn. Àwọn ló máa ń kọ́kọ́ rí àgbàdo tó bá pọ́n. Bẹ́ẹ̀ ni, ìdí nìyẹn tí Yorùbá ṣe máa ń pòwe pé èrò ọ̀nà ló máa ń ròyìn ọkà tó gbó. Wàá enjoy mi jù báyìí lọ, okay?
O ṣeun. Ọkọ ẹ náà kọ́ mbẹ̀. Bá mi kí o. Ṣé ẹ ṣáàjàṣà? Má bọ́kọ ẹ jà o. Máa ṣe sùúrù pẹ̀lú ẹ̀. Nǹkan tó bá ti sọ pé òun fẹ́, òun ni kò máa bá fẹ́ o. And be prayerful. Nǹkan tó dáa, ó ń fàdúrà ẹ̀ tó kù díẹ̀ káàtó, àdúrà náà ni. Ìgbà wo ló máa ń yọjú sí wa báyìí? Okay, ọkọ mi. Take care. Love you. Ṣe kọ́.
Mumsy, who are you talking to?
Kí ló kàn ẹ́? Èké is my hobby.
Hi, she. Beautiful mommy.
Kí ló tún dé wo la rí gbọ́?
Mumsy. Uh-uh.
Sọ̀rọ̀ jàre, kó máa ṣe miẹ́miẹ́miẹ́, kí ló dé?
Lucky you, I'm the last born. Okay. Mumsy, I'm thinking of something now. It's about my sister.
Sọ̀rọ̀ náà, kí ló dé? Òde o, wọ́n tún miẹ́miẹ́miẹ́ ni ẹ́.
Mumsy, I'm thinking of moving in with my sister.
Which of your sister ó jàre, ọkọ mi?
Omotayo, of course.
Same Mọ́tayọ̀?
Omotayo. Ibo? Na house now.
O máa ń wish ara ẹ̀ luck gan. O fẹ́ lọ gbé nílé ẹ̀gbọ́n ẹ̀ tó yẹ pé òun àtọkọ ẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ń gbé.
Mommy, it doesn't matter. They have enough rooms. She won't come out for me ní room kan and I'll be fine.
Gbẹ́yẹ sọ. It is never allowed. I would never allow it. Kò síbi tó ti ń ṣerú ẹ̀. Wàá lọ máa disturb àwọn ẹni ẹlẹ́ni tó ẹ̀jẹ̀ fẹ́ ra wọn.
I promise I'll.
Láíláí, kò sáyè.
I'll call her myself.
Láíláí. Call her where? Where?
On my phone. Mommy.
Listen and listen good. You are not going anywhere. Níbo ló ti ń ṣerú ẹ̀? Ah ah. You better take your books and read. Kó tó máa gallivant up and down.
No, mommy.
Lọ kàwé ẹ̀.
I'll go. I'll call her.
So Fẹ́mi, kí ni plan ẹ báyìí?
Mi ò really ní much plan for now ju pé mo fẹ́ wà lọ́dọ̀ yín for the meantime.
That's good. As a matter of fact, ìyàwó mi gan lè wait láti rí ẹ nítorí pé mo máa ń sọ̀rọ̀ ẹ létí ẹ dáadáa.
Èmi náà ní lè wait láti meet ìyàwó yín because bẹ́ẹ̀ tẹ́ ti ṣe ìròyìn wọn fún mi pé ìyàwó yín ṣe gbá, ìyàwó yín ṣàwò, àti pàápàá kí n tiẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹni tó ń bá mi ṣètọ́jú bọ̀dá mi because ó ti hàn ní gbogbo ojú yín àtàrà yín pé ọwọ́ ìtọ́jú wà lára yín.
Come on, ṣé òun náà ló ń tọ́jú mi báyẹn ṣá? Ọlọ́run mà ló ń tọ́jú gbogbo wa. But for real, ó ń tọ́jú mi lóòótọ́.
Definitely.
Ṣé wàá mọ nǹkan tó fọ́ nífẹ̀ẹ́ mi?
Kí ni?
Tó bá rí ọmọ tó máa like ni o.
Ayé mọ̀ pé láti kékeré nǹkan tẹ́ bá ti like náà ni mo máa like, so definitely mo máa like ìyàwó yín.
Yeah, òótọ́ ló sọ. But reason tí mo tẹ̀ ṣe sọ pé mo máa like òun ni pé ọmọ jẹ́jẹ́ ni.
Bọ̀dá mi, advert tẹ̀ ṣe ti pọ̀ tó, ẹ jẹ́ kí n fojú mi rí wọn náà kí n tó wá mọ̀ òye ọmọ jẹ́jẹ́ àbọ̀ ọmọ jẹ́jẹ́ kọ́.
So darling, báwo ni trip ẹ?
Ah, trip mi dùn gan-an. In fact, ọ̀rẹ́ mi ó tẹ́ mi sáyé gidi ni.
For real?
Bẹ́ẹ̀ni.
Jọ̀ọ́ má sọ fún mi pé torí ayé tẹ́jọ́ fẹ́ tẹ́ra yín sí ló ṣe ní kó gbéra kó travel kó máa bọ̀ lọ́dọ̀ òun.
Ó kàn sọ pé òun miss mi ni ló ṣe ní kí n wá bóun lò 2 days.
Ṣé kò ṣáà ṣe pé ó mú ẹ jáde lọ síbi kankan o? Ṣé kò lọ fi ẹ̀hàn ọkùnrin o? Ṣé mo kí mi kì í fìyàwó mi báyọ̀ ṣeré?
Ah ah ah, ara ti gbóná jù.
Ó normal now. Anyway, ìgbà tó sì ń lé, ó mọ̀ pé mo sọ fún ẹ lórí fóònù pé àbúrò mi ti wà lára Fẹ́mi.
Bẹ́ẹ̀ni.
Nǹkan ti ń jẹ ọ̀rọ̀ ẹlẹ́nu pé òun ṣáà gbọ́dọ̀ rí ẹ dandan pé tó bá ti ń dé sínú ilé ìwà mo gbọ́dọ̀ jẹ́ kó n kọ́kọ́ rí ẹ.
In fact, ebi ń lè wait láti rí wọn.
Let me call him. Fẹ́mi! Fẹ́mú!
Ẹ bọ̀dá mi.
Ìyàwó mi ti dé o.
Oh, mo ń bọ̀, few minutes.
Wo tó bá rí o máa like ẹ because all the time òun ló máa kọ́kọ́ disturb mi jù pé mo gbọ́dọ̀ fẹ́ yàwó. Gbogbo ìgbà ló máa ń disturb mi, yes.
Ẹ wẹ̀ má bínú jàre. When I sáré reply chat girl ìwà lè pọ̀. Tiẹ̀ pọ̀ ló máa ń pè.
Ẹ̀ẹ́ for real, bóyá tó pé jẹ́ tiẹ̀ pọ̀ ni wàhálà ẹ̀ ṣe pọ̀.
Ó ti fẹ́ kú. Àwọn bóyá torí ẹ̀ náà ni.
Meet ìyàwó mi. Ìyàwó mi, this is my blood brother, Fẹ́mi. Fẹ́mi, my wife.
Oh. You are beautiful.
Thank you.
Bọ̀dá mi, ìyàwó yín fine gan.
Really?
Ẹni tí ẹ kẹfẹ́ náà lẹ́fẹ́.
Ah, good to hear that.
Oh yes.
Ṣé mo gbé mo sọ fún ẹ pé tó bá rí inú ẹ̀ máa dùn? Can you see that? Hope you're good, darling.
I'm okay.
Ó yá, wá lọ ṣáwà náà kó change aṣọ ẹ̀, kó dẹ̀ bá wa ṣe oúnjẹ ká jẹ. Okay?
Ah, àbí Ọmọ́táyọ̀ kọ́ ni mo rí yìí ni? Ah, Ọmọ́táyọ̀ náà ni. Lọ́mọ tó jẹ́ pé mo ti ń wá kiri látọjọ́ tí mi ò rí. Blessing girl. Ọmọ tó jẹ́ pé àlùbáríkà ara ẹ̀ òun kò mọ̀. Lẹ́gbọ́n mi wá mú wálé. Kò tún wá ṣe pọ́ mú wálé nìkan. Wọ́n náà wọ́n fẹ́ fẹ́. Ah, tó bá tiẹ̀ jẹ́ pé èèyàn tiẹ̀ fẹ́ fẹ́ yàn, èmi ló yẹ kí n fẹ́ ẹ̀. Kò ń ṣe ẹ̀gbọ́n mi. Ẹ̀gbọ́n mi ti ṣoríire tiwọn, èmi ló yẹ kí n tap blessing ọmọ ìké mi náà fi ṣoríire. Àti pàápàá, báwo ló ṣe fẹ́ work? Ẹ̀gbọ́n mi, ọmọ ìyá mi, ah, kò lè work. Wọn ò lè fẹ́ra wọn rárá rárá. Mo ti mọ nǹkan tí màá ṣe. Màá make sure kí mo fún ọmọ ẹ̀ ní body eating gidi gan. Màá frustrate life ẹ̀ débi pé kò ní ní choice, ó máa pack ẹrù ẹ̀ jáde kúrò nílé bọ̀dá mi ni. Màá dẹ̀ padà lọ bẹ̀ lẹ́yìn. Á lè fẹ́ mi. Mo gbọ́dọ̀ smart about it. Bí ṣe máa ṣe nìyẹn.
Fẹ́mi, jọ̀ọ́ nítorí Ọlọ́run, bòmí láṣìírí, má jẹ́ kẹ́gbọ́n ẹ mọ̀ pé mi pẹ̀lú ẹ̀ ti jọ wà rí.
Wojú mi dáadáa. Sórí nǹkan tó dá mi lójú ni pé o ò lè fẹ́ ẹ̀gbọ́n mi. Kò lè work. So let that sink into your skull. Ṣùgbọ́n kò lè work.
Fẹ́mi, jọ̀ọ́ nítorí Ọlọ́run, mò ń bẹ̀ ní, ṣàánú mi. Jọ̀ọ́ bòmí láṣìírí, má tú mi síta.
See, you are just wasting your time. Advice tí máa fún ẹ ni pé ẹrù ẹ kò bẹ̀rẹ̀ sí ní máa pack ẹ lẹ̀ because you are leaving this house as soon as possible. Báwo ló ṣe fi ìpele wọ̀kẹ́ ẹ̀gbọ́n mi, ọmọ ìyá mi, ó fẹ́ ah ah ah. Ó work tí.
Hello, mommy. Ẹ wo mommy mi wà okay. Àwọn nǹkan kan ló ń ṣẹlẹ̀ sí mi nílé ọkọ mi. Kò dẹ̀ yé mi, mi mọ nǹkan tí mo lè ṣe sí i. Ó ti sú mi. Bẹ́ẹ̀ni. Okay. Ẹ máa jí lọ́dọ̀ yín láàárọ̀ ọ̀la. Okay.
Mama.
Ah, the man Cardoso.
Mami, kí ló ṣẹlẹ̀?
Báwo ni ṣó Wọ́n ló ṣe.
Mo wà pa, mami. Báwo ló ṣe lọ? Àdúpẹ́ fọlọ́run.
Ó ga jù, one and only Cardoso. Kí ló ń pumping?
Mami, ẹ wo ẹrù rẹ o.
Ọmọ wo?
Ẹ rọ ma.
Mo deliver lọ́wọ́ kan. Àwọn ọmọ tẹ́ ní kí n mú wá ni mo mú wá yẹn o. Lọ́wọ́ kan mo deliver ẹ̀ straight ni o.
Iṣẹ́ tèmi ní kí wọ́n ṣe lélẹ̀.
Ah ah, mami, àwọn ọmọ tẹ kí mami dáadáa, kí ló ṣe?
Ẹ rọ ma.
No, jọ, Cardoso, you're joking. You're just joking. Like, nǹkan tó ń sọ òye mi.
Comedy kan lélẹ̀, mami, àwọn ọmọ tẹ́ ń wò yìí, àwọn ọmọ tó wà ń gbòòrò ń sìn rẹ o.
Cardoso, mo sọ fún ẹ pé business ò lọ bí ó ṣe ń lọ. Kò sọ́jà, àwọn customers ò gborí wọlé torí kò sáwọn ọmọ nu ilé. Mo ní kó bá mi wá àwọn ọmọ tó ṣan, àwọn ọmọ tó láǹkì, ọlọ́mọ ilé ìwá fún mi.
Àwọn ilé àwọn ọlọ́pẹ̀ lọ́mọ àwáwà wà jẹ tán re o. Àwọn ọmọ tó máa ń jáde létí omi lọ́dún kan lélẹ̀, ẹja àbùbù tán ló ń pè wọ́n, bó ṣe wà wọ́n sì ń ṣòróró o. Mami, ó kéré sójú ni o, ó gbéra sí level wàhálà mọ̀ pé mi ní fún yín lófo Ọlọ́run.
Màmá, ẹ má fojú bí mo ṣe wà wò mí o. Àtèmi àtàwọn ẹgbẹ́ mi, kò sẹ́rù náà tá lè gbé.
Yípo jẹ́ ìwẹ̀.
Ọmọ rèé màmá, Ọlọ́run, ọmọ yẹn wà ń bẹ́ẹ̀ kọ́ Ọlọ́run.
Cardoso.
Mami.
Ó rẹ̀, ó wà òkè. In fact, orí ẹ̀ ti dàrú. Ó tiẹ̀ wá mọṣẹ́ mọ́ pàápàá. Ẹ́ ṣọ́mọ lélẹ̀ ṣọ́nà ọmọ mò ń sọ pé mo fẹ́ àwọn ọmọ tó ní selling point, àwọn ọmọ tó kún síwájú, tó kún sẹ́yìn, tó wà òkè gidi gan, tó ní skin, Àwọn ọmọ tó wà fanimọ́rọ̀ tó lè kó customers wọlé, òun fẹ́mi lọ́mọ ọmọ 12 years old, ọmọ 13 years old, ọmọ pínísì yìí. Ẹ́.
Bó ṣe wà, wọ́n pọ̀ gan, wọ́n tó bí 80 tí bá ní kó lọ ṣáwọn tiẹ̀ tó kù wá. Wọ́n náà sọ̀rọ̀ fúnra ẹ̀ náà.
Sis, mi ò ń ṣọmọ kékeré, I'm 16 years.
Ah, mo kú o, ló bá tán.
Ah ah, ah ah, ah ah. Darling. Ah, what's the meaning of this now? Eh? Má sọ fún mi pé o ò tí ì dìde látàárọ̀. What is going on? Eh? Tó ṣe ń ṣe yìí, ó ń dẹ́rù bà mí o. Èmi lẹ́ni kejì ẹ. Mo ti sọ fún mi pé tẹ́ni tí ń bá ti ń ṣe, èmi náà lẹ́ni tó lè bá sọ̀rọ̀. Because lálẹ́ àná náà o ò sùn mọ́jú. Ẹ̀mẹ́wàá ló ń jí tó kan ṣe kí ló ṣe náà?
Kò sí nǹkan kan, ó kọ̀ rẹ̀ mi ni.
Ọmọ́táyọ̀, ó kọ́ rẹ̀ wò gbà tá ti jí. Wò gbà tá ti jí, mo ti jáde, mo tún ti padà dé, ó tún sì wà lórí bẹ́ẹ̀dì, ó dẹ̀ ń sọ pé kọ́ rẹ̀. Sọ nǹkan tó ń ṣe ẹ́ fún mi náà, baby mi, please. Eh?
Arúmọ mi ló ń sọ mi, mo ti miss wọn gan.
Ah, Ọmọ́táyọ̀, ó dẹ̀ dẹ́rù bà mí. Kí ló ṣe ẹ́ tó ń ṣe bí ọmọ ìkéré báyìí? Torí pé o miss mọ́mì ló ṣe ń ṣe bẹ́yẹn látàlẹ́ àná. Come on. Ìyẹn ò kí ń ṣe problem now. Okay. Wàá lọ yọjú sí mọ́mì first thing tomorrow morning, okay? Èmi máa tún fún ẹ ní cash tó máa mú dání fún wọn. Ṣé inú ẹ ti dùn sí? Are you happy now?
Thank you so much.
Are you happy now?
Yes, sir.
Ó yá dìde, at least kó tẹ́ wá lọ ṣóúnjẹ fún mi. Hmm? Baby. Eh? Ṣùgbọ́n baby mi.
Yes, sir.
Yeah, darling. Yeah.
Ẹ mo gbọ́, kí ló ṣẹlẹ̀ yẹn?
Mọ́mí, wàhálà wà o.
Kí ló dé?
Ex-boyfriend mi kan ni mo wá realize pé àbúrò Àlàdé ni. Àtìgbà tó dẹ̀ ti dénú lé yẹn ló ti ń threaten mi. Mi ì mọ nǹkan tí mo fẹ́ ṣe.
Kí ló sọ yẹn náà, Mọ́táyọ̀?
A ní ex-boyfriend mi, ó wá jẹ́ àbúrò Àlàdé, àbúrò ọkọ mi.
Ex-boyfriend ti tiẹ̀ wọ? Ex-boyfriend tiẹ̀? Ah, ṣé o ní boyfriend, ò mọ àwọn aráalé ẹ̀ ni?
Ẹ mọ́mí, ṣe mu ex-boyfriend mi lásán ni.
Hey. Boyfriend lásán ni. Ṣé o ti rí báyìí? Gbogbo tí máa ń kìlọ̀ fún ẹ pé mi ò fẹ́ wàhálà, mi ò fẹ́ wàhálà, ṣó ti rí nsìn? Ṣó ti rí? Ẹ́ wàhálà lélẹ́yìí náà. Àbí what kind of trouble is this? Kí la máa wá ṣe báyìí wọ́n lọ? Anyway, I have to be factual with you. You have to take the bull by the horn. It might be painful, but you have to take the bull by the horn. I think the best thing for you to do now is to go and explain to Alade. Lọ ṣàlàyé fún before it's too late. It's your past, and I believe that the two of you might move on from there. And I also believe that whatever will be, will be. If you guys are destined together, kò sí nǹkan tó lè yẹ.
Ah, mọ́mí. Ok, mo ti gbọ́, máa ṣe. Bóyá mo pé kò lè easy.
You have to do it.
Ẹ̀gbọ́n mi, ẹ̀ down ẹ̀ ṣáà kí mi ò like ọ̀nà fẹ́ sọ̀rọ̀ fún mi kó máa keep me waiting now.
Má kánjú. Ìṣẹ́jú díẹ̀ ló kù, mo máa sọ fún ẹ, ṣé bó tí ì jáde.
Ẹ kú lé o.
Ah, darling.
Darling.
How are you?
How are you?
I'm fine.
Èmi á kí yín káàbọ̀ bẹ́yìn tí rántí kí mi kúlé.
Ẹ kú lé.
Ẹ káàbọ̀.
Ẹ kú àtàrà.
Àdúpẹ́ fọlọ́.
Báwo lọ̀dọ̀ mọ́mì tó lọ?
Àlàáfíà ni jàre. Darling, ó lọ́rọ̀ tí mo fẹ́ bẹ̀ sọ. Ó dẹ̀ wà very important. A ní láti sọ nísinsìnyí.
Olórí, ṣe rọrọ̀ tí yín yóò máa ń dà ti dúró because ó náà ọ̀rọ̀ kan tí bọ̀dá mi fẹ́ sọ kẹ́ tó dé, tó bá ti sọ fún mi, tèmi bá ti wọlé lọ, kẹ́yìn àtọkọ yín wá sọ̀rọ̀ yìí.
Okay.
Fẹ́mi.
Yes, boss.
Ṣọmọ nǹkan tó fọ́nì ni pé àsìkò tí tó gangan tó yẹ kí n sọ̀rọ̀ tí wọ́n gangan ń béèrè tó yẹ kí n sọ báyìí. Yes.
Fẹ́mi, jọ̀ọ́ nítorí Ọlọ́run, bòmí láṣìírí, má jẹ́ kẹ́gbọ́n ẹ mọ̀ pé mi pẹ̀lú ẹ̀ ti jọ wà rí.
Wojú mi dáadáa. Sórí nǹkan tó dá mi lójú ni pé o ò lè fẹ́ ẹ̀gbọ́n mi. Kò lè work. So let that sink into your skull. Ṣùgbọ́n kò lè work.
Fẹ́mi, jọ̀ọ́ nítorí Ọlọ́run, mò ń bẹ̀ ní, ṣàánú mi. Jọ̀ọ́ bòmí láṣìírí, má tú mi síta.
See, you are just wasting your time. Advice tí máa fún ẹ ni pé ẹrù ẹ kò bẹ̀rẹ̀ sí ní máa pack ẹ lẹ̀ because you are leaving this house as soon as possible. Báwo ló ṣe fi ìpele wọ̀kẹ́ ẹ̀gbọ́n mi, ọmọ ìyá mi, ó fẹ́ ah ah ah.
Ó wà ọtí.
Darling, darling, má bínú sí mi. I'm so sorry.
Ìyàwó mi, dìde ńlẹ̀ ń tiẹ̀. Dìde jókòó, ìyàwó mi, because ìwọ kọ́ lè lérò pé o ṣẹ̀ mí. O ṣẹ̀ mí rárá. Yes.
Ẹ̀gbọ́n mi, but èmi náà ò ṣẹ̀yìn náà. Inú mi ti ẹ̀dùn pé ẹ̀yin náà gbọ́ nǹkan tí mò ń bá sọ lọ́jọ́ yẹn. Òun náà ni mò ń sọ fún pé báwo ló ṣe ti máa fẹ́ mi tẹ́lẹ̀ tó tún máa ń fẹ́ fẹ́ ẹ̀gbọ́n mi, ọmọ ìyá kan náà, ibo ló ti ń ṣerú ẹ̀? Nǹkan tí mò ń bá drag, inú mi dẹ̀ dùn pé ẹ̀yin náà gbọ́ lọ́jọ́ yẹn.
Olúwafẹ́mi, àwọn Yorùbá wọ́n ní tí ọ̀rọ̀ ò bá tọ́rọ̀, a kì í fìtàn balẹ̀. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ó dàbí pé àsìkò ti tó tí mo ń láti sọ àwọn nǹkan tí o mọ̀ fún ẹ. Olúwafẹ́mi, you are not my blood brother
Eh?
at all.
Darling, má sọ bẹ́ẹ̀ yẹn.
Come on. Wọ́n ṣàfàrẹ̀ balẹ̀ ibi tí mo ṣe ń lọ jìnnà gan. Okay. Ní nǹkan bí ọdún 25 sẹ́yìn ni mọ́mí ẹ wá ṣe cook ní ilé mọ́mísí mi ní Festac. Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ tí mò ń sọ fún ẹ yìí ìtàn ni. Èmi lè ṣì kéré ńgbà yẹn lóòótọ́. Ṣùgbọ́n tọmọdé ò bá bá tán, á bá àrọ̀bá, nítorí pé mọ́mísí mi explain everything fún mi kí wọ́n tó ṣaláìsí. Cook ni mọ́mí ẹ wá ṣe lóòótọ́ lọ́dọ̀ mọ́mísí mi tí mo ṣe sọ fún ẹ tẹ́lẹ̀. Kó tó di pé one man kan, igun ni bàbá Frayo, òun ló fún mọ́mí ẹ lóyún tó sá lọ. Ìrònú yìí pọ̀ fún mọ́mí ẹ nígbà yẹn náà bí mọ́mísí mi ṣe sọ fún mi. Débi pé nígbà tí wọ́n máa bí ẹ gan, Ọlọ́run ló yọ wọ́n. Orí àìsàn yìí ni wọ́n wà lẹ́yìn tí wọ́n bí ẹ tán, kò pẹ́ ni wọ́n fi fàyè sílẹ̀. Ṣùgbọ́n nítorí pé mọ́mí ẹ jẹ́ èèyàn dáadáa tí mọ́mísí mi dẹ̀ ti mú wọn bí family ni mọ́mísí mi ṣe tọ́ ẹ dàgbà, tí àwa méjèèjì fi jọ dàgbà, tí ìwọ fi ń rí mi ní rí ẹ̀gbọ́n ẹ̀. Meanwhile, èmi kì í ṣe ẹ̀jẹ̀ rárá. Yes. Ọ̀rọ̀ tí mo sọ fún ẹ yìí, ọ̀rọ̀ tó tóbi ni, ọ̀rọ̀ tó jẹ́ pé kò yẹ kí n sọ fún ẹ rárá, kò tí ẹ ń ṣe ọ̀rọ̀ tó yẹ kó o gbọ́ rárá, especially ní age tó wà yìí. But look at this person tó ń wo tó wà lẹ́gbẹ̀ẹ́ mi. She's my life. I love her so much and I cannot leave her for anybody. Mi lè filẹ̀ fún èèyàn kankan nítorí pé mo nífẹ̀ẹ́ gan. Yes. I am very very sorry pé mo sọ gbogbo irú ọ̀rọ̀ yìí fún ẹ, especially ní age tó wà ń sìn. Ṣùgbọ́n nígbà míì tọ́rọ̀ bá ti tọ́rọ̀ àti sọ, èèyàn máa ń sọ náà ni. And to you, mistake tí ẹ̀yin obìnrin máa ń ṣe ni pé ẹ̀yin fúnra ara yín ẹ kì í discover ara yín. Àwọn olóyìnbó ní if you can discover yourself, you be yourself. Tó bá lè ṣàwárí ara ẹ̀, wàá tètè jẹ́yàn. Yes. Because poverty tí wọ́n rò bó ń dẹ̀ láàmú yẹn, tí wọ́n pé òun try láti wo kiri ló ṣe ń ṣiṣẹ́ aṣẹ́wó àbólóṣó tó ń ṣe yẹn. Torí pé o mọ́rú ọmọ tí wọ́n gangan jẹ́ ni. Ìràwọ̀ tó ní ká ló mọ́rú ọmọ tó jẹ́ ni. O kì í ṣe ọmọ tó yẹ kó máa ṣe iṣẹ́ aṣẹ́wó àbí olóṣó. Because kémi tó pàdé ẹ ni mo ti gba message nípa pé mo máa pàdé ọmọ kan. Ọmọ ológo ni. Tó ṣe wàyẹ ọmọ ológo ni ẹ tí ògo ẹ tún ń ṣáná. Yes. Nítorí pé from the first day tí mo ti rí ẹ ni mo ti bẹ̀rẹ̀ sí ní rí blessing títí di ọjọ́ òní yìí. Ìdí nìyẹn tí mo ṣe gbà ẹ́ pẹ̀lú gbogbo bùkátà ẹ. Mo gbà ẹ́ pẹ̀lú gbogbo àgbélébù ẹ. Mo gbà ẹ́ pẹ̀lú gbogbo pàṣẹ. Nítorí pé ṣé ká má tanra wa, Ọlọ́run nìkan ṣe lọ́ba tó mọ̀. So mo tún wá ń tún sọ fún ẹ sìn pé mi ò lè fi ẹ́ lẹ̀. I love you.
I love you too. Darling,
Yes.
fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ ẹ fún fífẹ́ tó fẹ́ mi pẹ̀lú àdúró tì ẹ́ láyé mi. Ó ṣé, mo dúpẹ́. Ṣùgbọ́n mi ò lọ́rọ̀ púpọ̀ láti sọ. Nǹkan tí mo kàn mọ̀ ni pé ìwọ láńgẹ́lì mi.
Ọmọ́táyọ̀,
Yes, dear.
ó ti bu ayọ̀ wá. Ọ̀rọ̀ tiẹ̀ náà dẹ̀ ti tayọ̀. Ṣé o mọ̀ pé ìwọ náà làǹgẹ́lì mi? Mi ní fẹ́ sílẹ̀, okay?
Okay then.
Àbúrò mi, máa normally ó máa rí bákan bákan lára, but tí mo ṣe sọ fún ẹ tẹ́lẹ̀, I am very very sorry pé mo sọ̀rọ̀ yìí fún yín. Nǹkan tó kọ̀ normal kì í sọ fún mi because ó ti dàgbà. Fine, tí ọ̀rọ̀ yìí ò bá ṣẹlẹ̀ náà, mo ṣe máa padà sọ fún yín. Please, I'm deeply sorry. You still remain my brother, okay? Please. Sórí ìtàkùn tó so gbá, òun náà ló sì sílẹ̀ gèdè. Èmi àti ẹ, ẹ̀jẹ̀ mi náà ṣì ni. But má rí bíi pé ìyàwó mi tí mo fẹ́ torí pé nǹkan kan ti pa yín pọ̀.